Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìpèníjà ní ayé. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Òwe orí 12 ẹsẹ̀ 24. Ọwọ́ àìṣọ̀lẹ yóò jọba, ṣùgbọ́n ọ̀lẹ ṣíṣe a máa yọrí sí sísìnrú. Ìwé Òwe orí 12 ẹsẹ̀ 24. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Oníwàásù orí 12. A ó kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 7. Rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí ní ọjọ́ èwe rẹ, nígbà tí ọjọ́ ibi kò tíì dé, àti tí ọdún kò tíì súnmọ́ etílé, nígbà tí ìwọ ó wí pé, èmi kò ní inú dídùn nínú wọn. Nígbà tí oòrùn tàbí ìmọ́lẹ̀ tàbí òṣùpá tàbí àwọn ìràwọ̀ kò tíì ṣú òkùnkùn, àti tí àwọsánmọ̀ kò tíì tún padà lẹ́yìn ọjọ́, ní ọjọ́ tí àwọn olùṣọ́ ilé yóò wárìrì àti tí àwọn ọkùnrin alágbára yóò tẹrí wọn ba, àwọn ọlọ yóò sì dákẹ́ nítorí tí wọn kò tó nǹkan, àwọn ọmọ tí ń wọ́de lójú fèrèsé yóò ṣú òkùnkùn, tí ìlẹ̀kùn yóò sì sé ní ìgboro, nígbà tí ìró ọlọ yóò rẹlẹ̀ tí yóò sì dìde ti ohùn kíké ẹyẹ àti ti gbogbo àwọn ọmọbìnrin orin yóò rẹ̀ sílẹ̀. Àti pẹ̀lú tí wọn ó bẹ̀rù ibi tí ó ga, tí ìwárìrì yóò sì wà lé ọ̀nà, àti tí igi álmọ́dì yóò tanná, tí ẹlẹ́ngà yóò di ẹ̀rù, tí ìfẹ́ yóò sì ṣá, nítorí tí ọkùnrin ń lọ sí ilé rẹ̀ pípẹ́, àwọn aṣọ̀fọ̀ yóò sì máa yíde káàkiri. Tàbí kí okùn fàdákà kí ó tó tú, tàbí kí ọpọ́n wúrà kí ó tó fọ́, tàbí kí isà kí ó tó fọ́ níbi ìsun, tàbí kí àyíká kẹ̀kẹ́ kí ó tó kán níbi kànga. Ẹsẹ̀ ìkeje, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà náà ni erùpẹ̀ yóò padà sí ilẹ̀ bí ó ti wà rí, èémí yóò sì padà tọ̀ Ọlọ́run tí ó fi fúnni. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Òǹkọ̀wé kan ní ìgbà kan sọ pé ìpèníjà ní ayé jẹ́, dojúkọ ọ́. Màá tún tẹ̀síwájú láti sọ pé dìde borí rẹ̀. Àmọ́ ṣá lóde òní, púpọ̀ nínú àwọn ọ̀dọ́ ń wá ayé ìrọ̀rùn. Kò sí ayé ìrọ̀rùn. Nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ girama, olùkọ́ mi kọ́ mi pé gbogbo ènìyàn mú ìrọ̀rí wá sí ayé yìí, tí wọ́n sì gbọ́dọ̀ lò kí wọ́n tó lọ. Tí àwọn ènìyàn kan bá yàn láti má lo ìrọ̀rí náà nígbà tí wọ́n bá jẹ́ ọ̀dọ́, wọ́n ní láti lò ó nígbà tí wọ́n bá dàgbà. Gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ, ìrọ̀rí yìí dúró fún wàhálà tàbí ìpọ́njú. Tí àwọn ọ̀dọ́ bá yàn láti gbé ìfẹ́kúfẹ̀ẹ́ tì sí apá kan, tí wọ́n sì la ìkóra ẹni ní ìjánu kọjá láti kàwé, ṣiṣẹ́ kára, tí wọ́n sì ń tọ́jú ìbáṣepọ̀ tí ó tọ́ ní ìgbà ọ̀dọ́ wọn, Wọn yóò gbádùn ọjọ́ ogbó wọn. Àmọ́ ṣá, tí wọ́n bá yàn láti máa jayé kiri tí wọ́n sì fi ìgbà ọ̀dọ́ wọn ṣeré nígbà tí wọ́n bá dàgbà, ó ṣeé ṣe kí wọ́n dá wà ní àwọn nìkan tàbí kí wọ́n ní láti ṣiṣẹ́ àṣekára kí wọ́n tó lè jẹun. Ohun tí olùkọ́ mi pè ní ìrọ̀rí ni ohun tí Bíbélì pè ní àjàgà. Nínú ẹkùn Jeremáyà orí 3 ẹsẹ̀ 27, èyí tí ó wí pé ó dára fún ènìyàn láti gbé àjàgà náà nígbà tí ó wà ní èwe. Ṣàkíyèsí pé ẹsẹ̀ Bíbélì yìí kò sọ pé àjàgà, ṣùgbọ́n ó wí pé àjàgà náà. Lọ́rọ̀ mìíràn, ẹnì kọ̀ọ̀kan ló ní àjàgà àti pé ó dára fún ẹni náà láti gbé e nígbà tí ó wà ní ọ̀dọ́. Àwọn tí kò fẹ́ gbé àjàgà wọn nígbà tí wọ́n jẹ́ ọ̀dọ́ jẹ́ ọ̀lẹ. A bí àwọn ènìyàn díẹ̀ sí ìdílé ọba, ṣùgbọ́n wọ́n lè má ní àǹfààní láti darí tí wọ́n bá ya ọ̀lẹ. Ta ni ó ní ẹ̀tọ́ láti darí? Ẹnikẹ́ni tó bá fẹ́ darí gbọ́dọ̀ ṣetán láti ṣiṣẹ́ takuntakun. Àwọn tó bá fẹ́ darí gbọ́dọ̀ ṣetán láti gbé àjàgà wọn nígbà ọ̀dọ́ wọn. Bí o bá fẹ́ gbé ìgbé ayé ìrọ̀rùn gẹ́gẹ́ bí ọ̀dọ́, nígbà náà o kò ṣetán láti darí. Dídarí jẹ́ iṣẹ́ takuntakun, àwọn tó sì láápọn nìkan ni yóò darí. Bí ẹsẹ̀ àkọ́sórí ti òní ṣe sọ fún wa, kò sí ọ̀nà tí ó rọrùn sí àṣeyọrí. Pé ẹnìkan tó ti ṣàṣeyọrí ní ayé kó sọ fún ọ bí ẹni náà ṣe ṣe àṣeyọrí, ó rí wípé kò sí ọ̀nà tó rọrùn sí àṣeyọrí. Bí o bá jẹ́ ọ̀dọ́ tí o sì fẹ́ jọba láyé gẹ́gẹ́ bí aláṣẹ, sá fún ìmẹ́lẹ́ ṣíṣe. Rántí ẹlẹ́dàá rẹ ní ìgbà èwe rẹ nígbà tí ọjọ́ ibi kò tíì dé. Bí a ṣe rí nínú ìwé Oníwàásù orí 12 ẹsẹ̀ 1. Ìwọ kọ́ ló ní ayé rẹ. Gbé àgbélébùú rẹ kí o sì tẹ̀lé Jésù kí ó bá lè dára fún ọ ní gbogbo ọjọ́ ayé rẹ. Kókó ẹ̀kọ́ yìí, àwọn tó ń jọba ní ayé jẹ́ àwọn tó láápọn. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Nehemiah orí 8 títí sí orí 10 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi, Jèhófà Ńlá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.